Here we're saying we demand an autopsy now, an independent autopsy. We demand an independent autopsy. We need to know what happened to Tolulope Arotile. We demand to know. We demand to know what happened to Tolulope Arotile. We are no longer satisfied with a failed governance. A failed governance that even as we speak yesterday, they shut down four different protests that was going to happen in Oyo, Ekiti, Ogun, and Eko. They shut it down because they did not want the people's voice to be heard. Ladies and gentlemen, I ask you, is that a democracy?
No!
Is that a democracy?
No!
Is that a democracy?
No!
The least we want from this government is to give us an independent autopsy assessment.
Yes.
And a proper report that will tell us how Tolulope Arotile died. How the man who drove that car, his name, is he arrested?
We demand now.
We demand
now. We demand now. We demand now. We demand now. We demand now. We demand now. We demand now. We demand now. We demand now. We demand now. We demand now. We demand now. We demand now. We demand now. We demand now.
What we want is before Tolulope Arotile is buried, we need an autopsy done.
Yes.
We cannot have this covered up any longer. 10 months ago, Commander Ogundana was cut into pieces and she was thrown in a well in Kaduna. The other day, Lieutenant Colonel Adedoyin, TC Adedoyin, died in Katsina, a fit young man. They said to us he died of high BP. There are more, there are more, and I want us all to start beginning to expose all of these silent killings. There are pictures. Yomi Koiki showed us pictures of where armed men, armed forces, army men, all Southerners were killed one by one. We say no more.
No more.
No more.
No more. No more.
No more.
No more. No more. No more. No more. No more. No more. No more. No more. No more. No more. No more. No more. No more. No more. No more. No more. No more. No more.
We are tired of bad governance. We are tired of looters in power.
Yes.
We have the right to demand self-determination. We demand a referendum.
Yes.
We demand a referendum. It is time we go our own way. You cannot keep us in a slave camp.
No.
Expect us to be quiet. We don't want to be in the slave camp anymore. We want out. We want Oduduwa Republic.
Yes.
You are not giving us a fair governance, infrastructure, healthcare, road, school, bridges. Then we demand to go our own way.
Yes.
We say no more.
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 We are tired of this Nigerian government.
Yes.
We are tired of the looters.
Yes.
We are tired of the crooks.
Yes.
Yesterday, at the House of Reps, they had somebody came. He was being questioned. He suddenly developed, he passed out. He passed out live. And then 10 minutes later, the same man was walking out. I beg, please, we don tire. We no want. Exactly. Nonsense. Sam Akpabio was telling us that they were taking money and handing it among themselves. And suddenly, the questioners, those who were questioning him said, "It's enough, it's enough, it's enough, it's enough." Look, this is a fraud. Nigeria is a fraud.
Nigeria is a fraud. Nigeria is a fraud. Nigeria is a fraud.
If you want to go to toilet, there's no toilet.
There is no toilet for you in that building.
Thank you.
It is smelling, it is stinking. Your life doesn't count for anything. We are tired of bad governance.
Yes.
We are tired of looters.
Yes.
We are tired of killers.
Yes.
We are tired of people who believe that they are above us. We don't want this anymore. We want self-determination.
Yes.
We want Oduduwa Republic.
Yes.
We want Biafra.
Yes.
We want our own nation.
Yes.
Nation.
Self-determination. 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 Self-determination.
We demand that an autopsy be done.
Yes.
Tolulope Arotile.
Yes.
An independent autopsy.
Yes.
An independent autopsy.
Yes.
This government, they have killed us long enough.
Yes.
If you're a southerner and you don't know this, you better wake up.
Wake up.
You better wake up.
Wake up.
If you're a southerner and you are standing up for one Nigeria, you better wake up.
Wake up.
You better wake up.
Wake up.
We are being killed left, right, and center. We are being killed left, right, and center. I am telling you, whether it is outside on the streets, whether it's in the farms, whether it's in the army, wherever, we are being killed.
Yes.
And it is time.
Yes.
If you are going to say you are one Nigeria, stop the killing.
Stop the killing. Yes.
If you can't, we are going.
We are going.
We want Oduduwa Republic.
Oduduwa Republic now.
Oduduwa Republic.
Now.
Oduduwa Republic.
Now.
Oduduwa Republic.
Now.
Oduduwa Republic.
Now.
In the absence of good governance, in the absence of competent governance, a governance that cannot protect its own citizens, we are being killed. We are being killed. We are being maimed. Our women are being raped. We are tired of bad governance.
We are tired.
We have the right to self-determination.
Determination.
And we will not stop.
Yes.
You cannot kill us and you expect us to be quiet.
Yes.
We cannot continue to kill us.
Yes.
Expect us to be quiet.
Yes.
We say no more.
No more.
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 I am talking to you, you in the camera.
Yes.
Wake up.
Wake up.
Look at me. Look. I am walking around with a walkie talkie. I have a wheelchair in my car.
Wake up.
I can easily sit down and say I don't care.
That's it.
This is not about me.
Yes.
This is about the coming generation of Southerners.
Yes.
Are you going to be silent?
No.
I am asking you, are you going to be silent?
No.
By the way, if you have not signed the petition, and that includes everybody here, I hope you've all signed it.
Yes.
I don't want to hear anybody telling me, "Oh, I will do it tomorrow." Do it now.
Do it now. Now.
Sign it.
Now.
We need 1 million people.
1 million people.
I don't care who created it.
Yes.
But it's the main cause. It's the cause.
Yes.
It's the cause we're fighting for. Let me say again, I don't care who created that petition, but let us sign it.
Sign it.
Everybody that's in here, I want you to put 100 person on it.
Yes.
Each and every one of us. This is not a game.
We are not joking.
Not a game.
This is not a game.
We want to take our country.
It's not a Step up.
Step up. Are you ready to step up?
Yes.
Are you ready to step up?
Yes.
Are you ready to step up?
Yes.
We have to step up.
Step up.
I don't care. Look, even if I'm on one leg, which I am, I will continue. Even if I have to be crawling, I will crawl.
Yes.
But I will not be silent. The coming generation are depending on you and me. It is time we wake up.
Wake up.
We say, no more.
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 No more. No more. No more.
You all saw the pain, agony in the eyes of Tolulope Arotile's mom. Look at the pain and anguish in the eyes of Tolulope Arotile's dad. And tell me you don't feel anything. Tell me you don't feel anything. You look me in the eye and tell me you do not feel anything. If you don't feel it, then fine.
Go ahead.
You are heartless. Walk away. But I know you feel it. I don't even have to explain to you. The tears are streaming down my eyes.
Yes.
I am so incensed by what's happening. Every day I'm waking up. My daughter, she could be my daughter.
Yes.
Tolulope Arotile, that she could be my daughter.
Yes.
I have a child that same age. That could happen to any one of us.
Yes.
That is enough reason for all of us to never walk by. We must never walk by.
Yes.
Even we might not be many who start this journey. We will be millions by By the time we finish, I want you to We might not be many that start this journey, but by the end, we will be millions.
Yes.
But as long as we persevere, I am not talking about violence. I am talking about waking your mind up. Wake up from the inertia. You've been brainwashed to believe that those that oppress you are the ones who will ruin your life. And you can no longer accept that. We need to put a stop. The killing of Tolulope Arotile is the final straw.
Yes.
We say no more.
No more.
No more.
No more.
No more. No more. No more. No more.
No more.
No more.
No more.
No more.
No more.
No more.
No more.
Are you not angry?
We are.
Are you not upset?
We are.
Because I cannot hear it in your voices. I cannot hear it in your voices.
We are.
When I say no more.
No more.
No more.
No more. No more. No more. No more. No more. No more. No more. No more.
That's right. I want you to keep that anger. Don't use it to help anybody. But I want you to drive it home. That anger, you need to turn it to proactive action. The proactive action is everybody, everybody that's here, your circle of friends, please be on the case. Sleep your
Oró lálẹ́ dá,
everything your beating heart.
Oró lálẹ́ dá, oró lálẹ́ dá, ẹ̀yin tẹ́ pọ̀ mọ́ wa tẹ́ jẹ́ dàgbà o.
Shut it down. Iṣẹ́ wa fún
Lẹ́wà. One minute, let me.
Orílẹ̀-èdè wa. Àgbéga.
Kàgbéga, kàgbéga ká lè rí.
Ìgbàgbọ́ wa ni pé
Lábọ̀ mọ́ ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká dọ́là. Ìṣọ̀kan àtòmìnira ní kẹgbẹ́ ká gbà lè pa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Let's go one more time. Ìmọ̀ Oòduà ní pé.
Bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. I want you to remember those words. The last line. They just took out one of our stars.
I want us to go one more time with that again, please. One more time, Citizen AY. Let's go one more time with the anthem. One more time.
Drink water. I have just
I got water for you. Water is here, Citizen AY. Drink the water. Let's go with the anthem again. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, orílẹ̀-èdè wa. Ṣìgá.
Kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká dọ́là. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú lọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò
Tọrẹ ìwọ ni
ìmọ́lẹ̀
gbogbo adúláwọ̀.
Ẹ wo, ẹ wo tí ẹ tí
Sure fighter for you, Oduduwa.
Thank you very much.
They are killing us one by one.
Oró lálẹ́ dá, oró lálẹ́ dá, oró lálẹ́ dá, oró lálẹ́ dá. Ẹ̀yin tẹ́ kọ́ ọmọ wa tẹ́ jẹ́ ó dàgbà, oró lálẹ́ dá.
Ẹ̀yin ọmọ Yorùbá mo lè wà.
Tẹ́ pa
Ẹ̀yin ọmọ Yorùbá níbo lẹ wà? Mi ò rí yín o.
Àwa ń bí o.
Ẹ̀yin ọmọ Yorùbá níbo lẹ wà? Mi ò rí yín.
Àwa ń bí o.
Èmi ò gbọ́ yín o.
Àwa ń bí o.
Mi ò gbọ́ yín o.
Àwa ń bí o.
Mi ò rí yín o.
Àwa ń bí o.
Mi ò gbọ́ yín o.
Àwa ń bí o.
Ẹ máa ṣe báyìí o.
A máa kúrò nílẹ̀ location 419.
A fẹ́ lọ, a máa ṣe kí ni? A máa gba òmìnira. Ẹ jẹ́ ká tẹ̀síwájú ká gba òmìnira.
Yes.
Ìyà yìí tó.
Shut it down now.
Ìyà yìí tó.
Shut it down now. Shut it down now.
Shut it down now. Shut it down now.
Shut it down now.
Shut it down now.
Shut it down now. Shut it down now. Ẹ bá wa gbé ní, ẹ bá wa gbé ní. A máa kọrin. Ìyà yìí tó.
Ìyà yìí tó o. Ìyà yìí tó o.
Kò bá wa lára mu. A ní o.
Ìyà yìí tó. Ìyà yìí tó o. Ìyà yìí tó rọrùn kò bá wa lára mu.
Ìyà yìí tó. Ìyà yìí tó.
Ìyà yìí tó rọrùn
kò bá wa lára mu. A ní ó ti tó sẹ́. Ó tó gẹ́.
Ó tó gẹ́.
Tí máa ní ó tó gẹ́, sọ pé ó tó gẹ́.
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 Ẹ gbọ́, ṣé kìíní yóò ká yín lára?
Ó ká wa lára. Ó ká wa lára.
Ṣé kò ká yín lára?
Ó ká wa lára.
Gbogbo àwọn tó ń wò wá, ẹ jọ̀ọ́, ẹ bá wa bí wọn o. Ṣé kò ká yín lára?
Ó ká wa lára.
Ṣé kò ká yín lára?
Ó ká wa lára.
Ṣé kò ká yín lára?
Ó ká wa lára.
Tó bá ká yín lára, ẹ jẹ́ ká dìde.
Ẹ jẹ́ ká dìde.
Ṣíṣe ló kàn.
Ṣíṣe ló kàn.
Gbogbo wa, ohun tá a bá ní lọ́wọ́, àti ní kékeré o, àti lágbà o, gbogbo wa o, ẹ má jà sùn mọ́ o, a ti sùn lọ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ á jí, ẹ jẹ́ á dìde. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde, ẹ gbéra. Gàgà bí Yomi Koiki máa sọ, ó máa ní ẹ gbéra.
Ẹ gbéra.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Odùduwà, ẹ gbéra o. Ó yá, ẹ gbéra ńlẹ̀, ẹ gbéra ńlẹ̀, àní ẹ gbéra ńlẹ̀, ẹ gbéra ńlẹ̀, àní ẹ gbéra ńlẹ̀, ẹ gbéra ńlẹ̀.
Ẹ gbéra ńlẹ̀.
Ẹ gbéra ńlẹ̀.
Ẹ gbéra ńlẹ̀.
Ẹ gbéra ńlẹ̀. Àní ẹ gbéra ńlẹ̀. Ẹ gbéra ńlẹ̀.
Ẹ gbéra ńlẹ̀.
Ẹ gbéra ńlẹ̀.
Ẹ gbéra ńlẹ̀.
Ẹ gbéra ńlẹ̀.
Ẹ gbéra ńlẹ̀.
Ẹ gbéra ńlẹ̀.
Ẹ gbéra ńlẹ̀.
Ẹ gbéra ńlẹ̀. Àní ẹ gbéra ńlẹ̀. Ẹ gbéra ńlẹ̀. Àní ẹ gbéra ńlẹ̀. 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 Gbogbo wa, ẹ jẹ́ ẹ má jà tọra wa, inú oko ẹrú la wà. Ẹ mọ̀ bẹ́ẹ̀. Ìdí ẹ̀ lẹ́sẹ̀ wà ń bí. Gbogbo àwọn tá wà ń bí, wà ń bí torí pé kí ni àṣà kúrò ní inú oko ẹrú. Ẹ jẹ́ bára sọ tọ̀rọ̀. Àmọ́ náà ń ṣe àríyá.
Just make sure this one is keep an eye so that it doesn't tip over.
Kí ni
Kó okay kó.
Ọkọ̀ ọ̀dẹ́rù àwọn náà tún yọ̀.
Okay.
Ẹ wọ́n á da kásẹ́lẹ̀ fún ẹ máa gbà, ẹ máa kó ìbò, ẹ máa gbà, wọ́n lè máa pa wọ́n yín.
We been talking.
A ní eléyìí ló mọ o, ibi ló mọ o, ibi ló mọ báyìí o, a ní ibi ló mọ o, wọ́n gbọ́dọ̀ gba eléyìí, gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí wa mọ́. Ẹ jẹ́ ká pariwo, ẹ jẹ́ ó tó gẹ́, ó tó gẹ́ báyìí o, àló tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́ o, ó tó gẹ́, ó tó gẹ́ o, ó tó gẹ́, ó tó gẹ́ o, àló tó gẹ́, ó tó gẹ́ o, ó tó gẹ́, ó tó gẹ́ o, àló tó gẹ́, ó tó gẹ́ o, ó tó gẹ́, ó tó gẹ́ o, àló tó gẹ́, ó tó gẹ́ o, ó tó gẹ́, ó tó gẹ́ o, àló tó gẹ́, ó tó gẹ́ o, ó tó gẹ́, ó tó gẹ́ o, àló tó gẹ́, ó tó gẹ́ o, ó tó gẹ́, ó tó gẹ́ o, ó tó gẹ́. Gbogbo wa ọmọ yìí, a máa láti sọ fún gbogbo àwọn gómìnà wa àtàwọn ọba wa.
Àti ẹ̀bí wọn à ń sọ fún wọn ni ọmọ yìí aláti rántí ẹ̀ títí ayérayé, títí ayérayé. Èmi ní ilé ìwé ni o, èmi ní ilé iṣẹ́ ni o.
Tolúlọpẹ́ Àròtilé International Airport, Lagos.
Kí orúkọ ẹ̀ kó yí gbogbo àgbáyé ká, torí gbogbo àwọn ọmọ Yorùbá a wà ní gbogbo àgbáyé. Kí ni ẹgbẹ́ yẹ pé nínú jẹ́ ẹ̀yọ́ mọ́ríkà àbúrò lọ́nà nílẹ̀ tiwa? Kí ló dé? Kí ló ṣe wá? Ṣáàsùn ni, ṣáàsùn ni. Ẹgbọ́, ẹgbọ́, ṣáàsùn, ẹjẹ ẹgbọ́ náà, ṣé àsùn, ṣé àsùn? Ẹgbọ́, ẹjẹ, ẹgbọ́, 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 ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀. Ṣé à ń sùn? Ẹjọ́, ṣé à ń sùn? Ṣé à ń sùn? Ṣé à ń sùn? Kí ló wá dé ta wá ń wòran o? Kí ló wá dé ta wá ń rọ̀rọ̀? Gbogbo wa báyìí o, ní gbogbo ìdílé wa báyìí, ẹ jẹ́ kó gbọ́ pé àbámọ̀ àlọ́ tó gẹ́. Ó tó gẹ́. Ó tó gẹ́. Ó tó gẹ́ o. Ó tó gẹ́. Ó tó gẹ́. Ó tó gẹ́. Ó tó gẹ́ o. Ó tó gẹ́. Ó tó gẹ́. Ó tó gẹ́. Ó tó gẹ́. Àlọ́ tó gẹ́ o. Ó tó gẹ́. Ó tó gẹ́. Ó tó gẹ́ o. Gbogbo wa ní kọ̀ọ̀kan, ẹ má jẹ́ kó rẹ̀ wá, kò dẹ̀ ní rẹ̀ wá, torí kí ni àwa ọmọ Odùduwà, Odùduwà sẹ́ni ó gbè wá lẹ́yìn. Oòduà gbè wá o, Oòduà gbè wá o, àlọ́ Oòduà gbè wá o, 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 Oòduà gbè wá o. Dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Ṣé rí orin yẹn? Mo fẹ́ kẹ́ rántí ọ̀rọ̀ tó gbẹ̀yìn yẹn. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Kò ń sọ̀rọ̀ kékeré yìí, ẹ jẹ́ àyẹ̀wò. Mo ń kọ́ àwọn ọmọ mi ní kíní ilé. Èmi gan mi ò mọ kíní yìí, àmọ́ gbà tí mo gbọ́ orin yẹn, nígbà tí èèyàn kan tó ń tanná lórí mi pé wá, ọmọ ẹ ti sọnù, ẹ ti sọnù, ẹ ti gbàgbéra yín, bẹ́ẹ̀ ni rántí bí ó yá ìbẹ̀rẹ̀ sí ní kọ́, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọ́ kíní yìí, mo kọ́, mo kọ́. A ní gbogbo wa, ẹ jẹ́ ká mọ̀ sórí látòkè délẹ̀. Ẹ jọ, mo lè máa bí nǹkan kan níbi tí bá ti gbé kọrin, gbogbo wa bá ti gbé kọrin, ẹ bá ti gbọ́ orin, ẹ dúró, ẹ fọwọ́ sáyà, ẹ kọ́ tọkàntọkàn, ẹ láti kọrin yẹn, ó láti wá látọkàn yín. Tí àwọn gbogbo àgbáyé tó bá àwọn náà á wá látọkàn ẹ má kíní kì í ṣeré o, kì í ṣeré o. Èèyàn kan wọ́n fi ṣeré lẹ́gbẹ̀ẹ́ mi, kò lè bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ mo kí ní kò mi ò fi kíní ṣeré. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ìyá yìí a ti jẹ̀yà 60 years, ó ti tó, ó ti tó, àló tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́ o, ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́ o, ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́ o, ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́ o, àló tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́ o, àló tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́ o, àló tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́ o, àló tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́ o, àló tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́ o, àló tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́ o, àló tó gẹ́. Gbogbo èèyàn yan mi, ẹ wò ó, petition yẹn a máa tún padà wá sórí ẹ̀. Àwọn tí wọ́n bá ti kọ́ bọ̀wé láàrin ọ̀rẹ́ yín, ẹ jẹ́ kán mọ̀. Ó ṣe jẹ́ pé gbogbo wa tó bá jẹ́ pé àwọn à ń sọ̀rọ̀ pé a fẹ́ ṣe à ń búra wa, àwọn obìnrin kan jà, ẹ lágbájá gba ọkọ ìyàwó, gba ọkọ ìyàwó kan, ìyàwó gba ìyàwó yẹn kan, gbogbo alamadi ń bẹ̀. Tó máa ṣe program, ah ah, ẹ máa rí 10,000, 3,000, 4,000, eight. Àwọn ẹ wòran sí, ẹ wo gbàdá, ẹ wo àwọn táwọn mi bá mélòó làwọn bí kò kọ́ ṣé gbogbo ó lè kan gbogbo wa kí ni gbogbo wa ló kàn.
Ẹ jẹ́ á bára wa sòótọ́ ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ á bára wa sòótọ́ ọ̀rọ̀ yìí. Àwọn ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ronú. Ẹ ronú. Yorùbá ronú o. Yóò yóò yóò, Yorùbá ronú o. Yóò yóò yóò, Yorùbá ronú o. Ẹ ronú. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ronú. Kí lẹ̀ ń ṣe? Kí lẹ̀ ń ṣe? Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ máa gba bàbá mi, ẹ ṣeun, ẹ ṣeun o. Ẹ wò ó, gbogbo wa sẹ́rí, gbogbo wa, àwọn tẹ́ bá àwọn tẹ́ ẹ̀yin tẹ́ wọ́n wà lé tẹ́ bá kọ̀ ṣe bóyá àkànṣe, bóyá àkànṣe, à ń ṣe kí ní ìpẹ́lú látọkàn wa ni o. Àwa torí pé a fẹ́ kó dáa fún gbogbo àwọn ọmọ Odùduwà. Nínú wa wọ́n máa pè Odùduwà fún wa ní kíní kan tó jẹ́ ẹ̀bùn fún wa. Wọ́n pè ní ìwà ọmọlúwàbí. Àbí kí lẹni mo wí? Ìwà ọmọlúwàbí. Ó ti wá jẹ́ pé ẹ wá gbàgbé ẹ̀. Gbogbo àwọn tá a pè lórí, ẹ jọ̀ọ́, ẹ bá mi, ẹ bẹ́ mi, ó ní ìbéèrè kékeré kan lọ́wọ́ mi. Gbogbo àwọn tá a pè lórí, ṣé wọ́n ṣe ìwà ọmọlúwàbí? Ṣé wọ́n ṣe ìwà ọmọlúwàbí? Ṣé wọ́n ṣe ìwà ọmọlúwàbí? Torí àwa ò rí o.
Jàǹdùkú gbogbo wọn.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, àwa ò rí o. Àbẹ́ẹ̀rí, àwa ò rí o.
Gbogbo wọn.
Ó kọ́ ó dùn mí gan, ó dùn ní, ó dùn ní wọ́rá. Torí náà àwa iṣẹ́ yẹn, àwa ọwọ́ wa ló kù sí o. Ọwọ́ wa ló kù sí.
Wọn kì í ṣe Yorùbá mọ́, Fúlàní ni wọ́n.
Abẹ́ẹ̀rí, abẹ́ẹ̀rí, wọ́n ti wá wọ́n wá sọ wá di ẹrú Fúlàní. Wọ́n sọ wá di ẹrú Fúlàní, ẹ̀ka sọ. Wọ́n sọ wá di ẹrú Fúlàní. Àwọn ní, àwọn ní, àwọn ní, àwọn ní.
Awólọ́wọ̀ ló rà.
Ó tó gẹ́.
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 Ó tó gẹ́ o.
Ó tó gẹ́.
Àló tó gẹ́.
Ó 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 tó gẹ́.
Àló tó gẹ́ o.
Ó tó gẹ́.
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 Ó tó gẹ́. Àló tó gẹ́ o. Ó tó gẹ́. Ó tó gẹ́. Ó tó gẹ́.
Ó tó gẹ́.
Àló tó gẹ́ o.
Ó tó gẹ́.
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 Ó tó gẹ́ o.
Ó tó gẹ́.
Ẹ wòran. Ṣẹ́rí ìyá ṣẹ́rí ilé tẹ̀ ń wò yìí, owó wa lọ́ fi ṣe.
Yes.
Owó tí bàbá wa Awólọ́wọ̀ tó sọ. Ẹ wá wòran, ẹ wá wo àwọn tó wá gbalé, owó tó fi ṣe lórí. Ẹ wò ó, àdẹ̀dákẹ́, àdẹ̀dákẹ́. Àwọn náà máa sọ fún wa.
It's full of Fulani.
Àwọn náà máa sọ fún wa ká jókòó. Àwọn náà máa ní ká dìde. Àwọn náà máa ní ká sùn. Àwọn náà máa ní ká jẹun. Àwọn náà máa ní ká dúró. Àwọn náà máa ní ká sáré. Àwọn náà máa ní ká padà. Ah ah, kí ló dé?
Àwọn ọlọ́tún máa kó fún wọn kọ́ lọ pa wọ́n ní méjì.
Yorùbá, ẹ ronú. Abẹ́ ti gbàgbé orin bàbá wa ni. Wọ́n ní yóò yóò yóò, Yorùbá ronú o. Yóò yóò yóò, Yorùbá ronú o. Wọ́n sọ wọ́n ní wọ́n ti wá ṣe débi pé agbébí fáláre, agbáre fẹ́lẹ́bí. Akọlè abẹ́rẹ́ a ní akọlè kó wájà, akọlóko wá mú. Yorùbá, ẹ ronú. Yorùbá, ẹ ronú. Yorùbá, ẹ ronú. Ẹ má ṣe ìmọ̀tara nìkan. Ẹ bá ń bá mi yóò fi mọ́ nìkan kan. Ọ̀rọ̀ yẹn kì í ṣe bẹ́ẹ̀ yẹn, ó ti kọjá báyìí. Ọmọ wa lọ́pàá yìí, ṣé kò dùn yín ni? Ṣé ò dùn yín ni? Ṣé kò dùn yín ni? Ṣé kò dùn yín ni? Èmi ká ọmọ yẹn gẹ́gẹ́ bí ọmọ tèmi ni o. Mo kà á gẹ́gẹ́ bí ọmọ tèmi. Ojoojúmọ́ tí máa ń sọ̀rọ̀, omi ń bọ́ lóbi jù mí, ẹ kúkú ti rí sí. Wọ́n sọ ó ń bọ́ mi, omi mi rẹ̀ fi bò. Bínú mi ṣe wà nìyẹn. Ìwà ọmọlúwàbí mi. Ó ṣe wá jẹ́ pé àwọn jẹ́ káwọn ọmọ kan wá kẹ́yìn sí. Ẹ Yorùbá, ó tó báyìí, àló tó gẹ́. Ó tó gẹ́.
Ó tó gẹ́.
Ó tó gẹ́.
Ó tó gẹ́.
Ó tó gẹ́ o.
Ó tó gẹ́.
Àló tó gẹ́.
Ó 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 tó gẹ́ o.
Ó tó gẹ́.
Àló tó gẹ́.
Ó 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 tó gẹ́ o.
Ó tó gẹ́.
Àló tó gẹ́.
Ó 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 tó gẹ́ o.
Ó tó gẹ́.
Àló tó gẹ́.
Ó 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 tó gẹ́ o.
Ó tó gẹ́.
Àló tó gẹ́.
Ó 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 tó gẹ́ o.
Ó tó gẹ́.
Àló tó gẹ́ o.
Ó tó gẹ́.
Ó tó gẹ́.
Ó tó gẹ́.
Gbogbo wa pátápátá ń bíbá ẹ jọ̀ọ́, ẹ Jẹ́ kí ó rẹ̀ wá, kò dẹ̀ ní rẹ̀ wá. Oòduà gbè wá o, Oòduà gbè wá o, Èdùmàrè á gbè wá o. Ìjà òmìnira yìí, àṣeyọrí là á ṣe o, àṣeyọrí là á ṣe o. Kò ní rẹ̀ wá o, kò ní rẹ̀ wá o, kò ní rẹ̀ wá o. Gbogbo ọmọ Odùduwà, ẹ jẹ́ ká sowọ́pọ̀, ẹ jẹ́ ká sowọ́pọ̀. Àsìkò ń lọ, ẹnu ọjọ́ iwájú, àwọn ọmọ ọmọ tó ń bọ̀ lẹ́yìn lẹ́lẹ́ wa. Èmi, ẹ má wo tara, ẹ má wo tara yín, ẹ má wo tara yín. Àwọn ọmọ ọmọ tó ń bọ̀ lẹ́yìn lẹ́yìn ká máa wò. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ lábẹ́ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní agbára, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí. Ẹ má jẹ́ kí ọmọ yìí, ikú ọmọ yìí kó jẹ lásán, kò dẹ̀ ní ṣe lásán lágbára Èdùmàrè. Kò ní ṣe lásán lágbára Èdùmàrè. Kò ní ṣe lásán lágbára Èdùmàrè. Lágbára Èdùmàrè, ibi tí a máa ti fẹ́ bẹ̀rẹ̀ ìjà òmìnira wa òun rèé. Orúkọ Tolúlọpẹ́ Àròtilé, ó ti tọ́ mọ́ ìjà òmìnira wa báyìí. Ó ti tọ́ mọ́ ìjà òmìnira wa báyìí o. Orúkọ Tolúlọpẹ́ Àròtilé àló ti so mọ́ ìjà òmìnira wa báyìí. Àbí kí ni wọ́n wí? Àbí bẹ́ẹ̀ kọ́? Àbí bẹ́ẹ̀ kọ́? Àbí bẹ́ẹ̀ kọ́? Àbí bẹ́ẹ̀ kọ́? Àló tó gẹ́! Ó tó gẹ́! Ó tó gẹ́! Ó tó gẹ́ o! Àló tó gẹ́! Ó tó gẹ́! Ó tó gẹ́! Ó tó gẹ́ o! Àló tó gẹ́! Ó tó gẹ́! Ó tó gẹ́! Ó tó gẹ́ o! Àló tó gẹ́! Ó tó gẹ́! Ó tó gẹ́! Ó tó gẹ́ o! Ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí wá ti pọ̀ jù, kò bá wa lára.
Baba Prambelo. Baba Prambelo. Baba Prambelo.
Ó ti tó, ó ti tó báyìí àbí?
Méje ẹ ó yẹ kẹ́gbọ́n ti pick lórí sí.
Ó tó gẹ́, ó tó gẹ́ o. Àló tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́ o. Àló tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́, àló tó gẹ́ o. Ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́, àló tó gẹ́ o. Ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́, àló tó gẹ́ o. Ẹ lè máa wò wá, wọ́n wọ̀ wá wò yẹn, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ lẹ́, ẹ lè má gbọ́ Yorùbá.
Wọ́n gbọ́ Yorùbá. Fúlàní ni wọ́n.
Àló tó gẹ́, ó tó gẹ́ o, ó tó gẹ́, ó tó gẹ́, àló tó gẹ́, ó tó gẹ́ o, àló tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́ o. Mo máa sọ ní èdè Yorùbá. Mo fẹ́ àwọn kan wò wá. Ladies and gentlemen, we are here because one of our own special, special, wonderful, beautiful, accomplished, amazing, incredible, fantastic, awesome girl ever, the first ever female combat helicopter pilot in that contraption called Nigeria was killed. She was killed. And don't let anybody tell you that it was an accident. Is that clear? Are you all listening? Yes. Do not let anybody tell you that the killing of Tolulope Arotile was an accident. She was a beautiful woman. Let me see her picture. Point it for the camera. Point it towards the camera there. She was a beautiful woman. She was only 5 foot 5, but she had so much knowledge, so much ability. Look, this beautiful lady here, They took her out.
brilliant.
They killed her.
That is why we are here.
They killed her.
We want answers.
She could have flown Apache helicopter.
I am speaking deliberately in English.
Murderers killed her.
I'm speaking in English deliberately to make sure that everybody understands that she was killed. She was killed.
Baba Frank Bello.
She was killed. I can't hear you. She was what? Killed. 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 One more time. She was what? Killed. Exactly. She was killed. She was not supposed to go to the base that day.
Drink on food at the back there.
She was with her sister. They called her. They told her to come in. And when she came, they killed her. That's the evidence. This Our princess.
Can you imagine that?
Our
If that child is a child of this British land, she will be cherished. She will be a superstar.
Yeah, we are talking to you as well, my brother. You just Our beautiful
And they just kill her like that. Shame on you. Shame on you.
Shame on you.
Shame on you. Shame on you.
I blame the government. I don't I blame the government.
She was killed.
I blame those
Money, money. Ẹ wo ní
We are saying, we are saying that we want answers. We demand answers.
Ẹyọ ẹyọ. Power bank yẹn wà nínú bíbá.
We must have an autopsy. So we want an autopsy. We want an autopsy. And it has to be independent. It has to be independent. It has to be. It has to be independent. Exactly. Ladies and gentlemen, I am, excuse me, I am going to pause for a little while. Let somebody else get on and let talk, come and talk. If you want to, you can use it for a while, but please remember social distance. Also, please, let's keep our social distancing.
Yes.
One of the things the police said to us that we have to make sure that, and first of all, I want to congratulate everybody that came here. Because you see, you didn't have to come, but you came.
Yes.
And for that, I congratulate, we must let's congratulate ourselves. We are committed to this cause.
Eh?
We mustn't be tired. What I will say
End location 9.
Location 9 must fall.
Once and for all.
Must fall.
Location 9
Must fall.
Location 9 must fall.
Ẹ kàn máa tẹ ẹ tẹ kí ni ẹ lọ sọ̀rọ̀. Ẹ kàn máa sọ̀rọ̀.
Location 9.
Must fall.
Location 9.
Must fall.
Location 9.
Must fall.
Location 9.
Must fall.
Location 9.
Must fall. Mo máa gbọ́dọ̀ ní.
Location 9. Location 9.
Must fall.
Location 9.
Must fall.
Location 9. Location 9.
Must fall.
Location 9.
Must fall.
Location 9.
Must fall.
Location 9.
Must fall.
Must fall.
Must fall.
Must fall.
Must fall.
Location 9. Must fall. Location 9. Must fall. Location 9. Location 9.
Oúnjẹ àti drinks.
Location 9.
Yeah.
Location 9. Must fall. Must fall. Must fall. Must fall. Location 9. Location 9. Location 9. Location 9 is a fake. Location 9. Location 9. Location 9. Oh yes, must fall. It must fall. Location 9, they killed Tolulope Arotile. They killed her. She probably must have been one of the finest fighter jet pilot in the world. But Location 9 government killed her, took her away because she was decimating and killing all the Boko Haram killers.
Yes.
And as such, Location 9 must fall.
Must
It must It must It must fall.
fall. fall.
It must fall. It must fall. It must fall. It must fall. Location 9. Location 9 must fall. It must Fall.
fall.
It must fall. Yes, they killed ours. What if you turn this round? What if we turn the tide round? And Tolulope happens to be a Fulani. And the Yorubas kill their own Fulani. How will they take it? This goes a long way to prove to everyone that Location 9 is simply a fraud.
A fraud.
And it must Location 9 is a fraud.
fall. Must fall. Must fall.
Since the day Location 9 was created, Location 9 Created on a false ground.
Must fall. Must fall.
It was a
We're gonna open the phone line very soon.
Fraud longest time. And as such, it must It must It must This year, Location 9 Fall.
fall. Fall. fall. Must fall.
Are we going to be silent?
No.
We can't be silent. They cannot continue to kill our
We're gonna open the phone line in a minute. Continue to share the broadcast. This is Frank Bello.
First, it was Daughter.
Fall.
First, it was Fasoranti's daughter. Now, Tolulope is the casualty.
Must fall.
It must fall. Location 9 must fall. It must fall.
No peace, no progress, no faith, no unity.
End. We must end Location 9. It must fall.
Location 9
Must fall.
Location 9 must. Location 9 must. Location 9 must. Our elder here, our father here said something, and I think we need to hear it. Wọ́n sọ pé they said that
Ẹ̀yin tẹ́ pọ̀ mọ́ wa tẹ́ jẹ́ ó dàgbà o.
it was created by the British, and that is the fact. I know some people don't need to hear that fact, but we need to know. And thank you very much, sir, for saying this. This is the fact.
Lálẹ́ dá
None of our ancestors signed any document. There is no document anywhere that says that we
Ẹ̀yin tẹ́ bá Tolú lọ́gbẹ́ arótilé.
Signed together
Olúwa tóyìn ọmọ olókùn kẹ́.
Very clear about this.
Let's put Omoluabi to one side and let's come out as one rail. Let's come out as one rail and stand up for our rights. And let's take it. It's our right. We can do it. Let's
Must fall.
Location 9 Location 9 Location 9
Must fall. Must fall.
Ẹ̀kọ́ wa tẹ́ jẹ́ ó dàgbà o.
Location 9
Ayé lè o, ìbò sí o. Ayé dorí kodò kò yé mi tó. Níbo la ń lọ ènìyàn? Oṣù mi. Níbi sáàpá máa gbọ́.
We the people, demand the right to self
It must fall. Determination.
We the people, we have the indelible right to
Self-determination.
To
Self-determination.
We are tired of failed governance.
Yes.
60 years of no road.
No road.
60 years of no school.
No water.
60 years of no bridges.
Nothing.
60 years of no light.
No light.
60 years of killing.
No water.
No nothing.
Nothing.
No development.
Nothing.
We want to go our own way.
Yes.
We must be allowed to go
our own way.
We are not even asking. We are telling you that it is our right to get self-determination.
Yes, we are going.
We are going to go for it, whether you like it And from this generation on, until we get it, there ain't no stopping.
or not. No stopping.
We ain't stopping.
No stopping.
So you better get it.
Get it.
There is more of us than you realize.
Definitely.
I am telling you, there is more of us than you realize. We have given you 60 years.
60 years.
In that 60 years, We have no light, no road, no school, no hospital, no toilet, no bridges, no water, no toilet facility, nothing.
Failure. Failure. No road. No school. No hospital. No toilet. No bridges. No water. No toilet facility.
No lawmakers. No lawmakers.
People are killed. Our life. Look, if you're a southerner, ladies and gentlemen, ladies and gentlemen, if you're a southerner, one second.
We don't have lawmakers.
You guys, If you're a southerner, you need to understand something.
They are not educated.
Yes.
You're a second class citizen.
Yeah.
Yes, I said it.
Yes.
Yes. If you're a southerner, you are a second class citizen.
In your
own land.
Yeah, in your own land.
In your own Very, very clear.
Commission, go in there.
If you are a southerner, let me say it, you are a second class. You are a second class. You need to understand that. Look, if you let me give you an example. If you catch a thief, if the thief happens to be Igbo, You know what will happen?
24-year-old. 24-year-old fighter
They can kill him.
First female pilot.
If you happen to be Yoruba and they catch guess what happens?
BSc Mathematics killed by Fulani killers.
But if you happen to be Fulani, what happens to you? Exactly.
Look at how many times Fulani are killing people. What happened to them?
You are a second class citizen. As a Yoruba man, it pains me to say it, but my life is not worth anything in that contraption because the life of a Fulani man is valued more. Even his cow is put ahead of my own life.
Of course.
His
That's Sister Buki there. Sister Buki Taiwo, a very powerful woman.
Those of you that are saying you believe in one Nigeria.
One Nigeria is a failure.
What do you believe? If you so you believe in something that is used to suppress and oppress you and your coming generation.
Yes.
We say no more.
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 No more. No more. No more. No more.
No more shit. No more shit.
No more. No more. No more. No more.
We demand an autopsy.
And then Muritala Airport. We want it to be named as Awolowo, Chief Obafemi Awolowo International Airport.
Yes, I agree. I agree. I agree. We should have that. But Awolowo was perhaps the greatest man in that contraption called Nigeria. He's the greatest man. He was the one that brought TV to the whole of Africa.
All Africa.
Even ahead of France And Sweden.
And France.
He brought hospitals. He brought schools. He brought
Okay, we're gonna start taking some of the calls.
He brought this building.
Not Fulani brought it.
So, please, I want to know. I want to know what did Muritala do?
Go ahead, caller.
Muritala do for you as a Yoruba man?
Ẹgbẹ́ra ńlẹ̀, ẹgbẹ́ra ńlẹ̀, ẹ máa sọ̀rọ̀ lọ.
Did he buy it? So why are we having Muritala Mohammed in our airport? Why are we having Muritala Mohammed? Why don't we have Awolowo?
Okay.
Was brought by Awolowo.
Wọ́n ní ká máa mention Nàìjíríà. Wọ́n ní ká máa mention Nàìjíríà torí pé kò ń ṣe gbogbo èèyàn ló mọ location 9. Ẹ máa mention Nàìjíríà.
Nigeria.
Yes.
Tired of Nigeria.
We are tired of Nigeria.
Tired of that.
We are tired of Nigeria.
Nigeria for sale.
Nigeria ole.
Yeah.
Nigeria ole.
Yeah. I mean.
Nigeria ole.
Olè! Olè! Ẹ bá
Olè ní gbogbo àwọn olórí wa. They are all thieves.
Olè!
All our leaders are thieves.
Olè!
All our leaders are thieves.
Olè!
They are thieves.
Olè!
We can no longer be silent.
Olè!
Look at the picture of this.
Olè! Nigeria olè! Yeah. Social distancing, social distancing. Yes. Yeah. Ẹ má súnmọ́ wọn púpọ̀, gbogbo akọ́ni ká ní láti súnmọ́ wọn. Ẹ̀yẹ́ máa báṣẹ́ lọ, ẹ jẹ́ máa báṣẹ́ lọ, ẹ jẹ́ máa báṣẹ́ lọ, ẹ máa báṣẹ́ lọ. Wọ́n ń ṣiṣẹ́ tí wọ́n ní. Ẹ máa ṣiṣẹ́ lọ, ẹ máa sọ̀rọ̀ lọ. Ẹ máa kọ́ńtẹ́.
Nàìjíríà olè.
Orílẹ̀-èdè wa ká ṣiṣẹ́.
Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká dọ́là, ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ̀, tẹ̀síwájú pẹ̀lú iṣẹ́ àtòhun tó dára.
Ó yẹ.
Iṣẹ́ wa fúnlẹ̀ wa, fún ilẹ̀ èdè wa.
Okay. Okay. All right.
Bọ́ sípò
Ẹ̀tọ́ rẹ̀ ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ọmọ Oòduà dìde, ọmọ Oòduà dìde.
Báwo ni nǹkan tó ń sọ?
Has been done, so normal process làwọn ń ṣe, wọ́n ń ṣiṣẹ́ tí wọ́n nù. Ìgbà tí mo lọ sí Chinese embassy, èmi nìkan wọ́n pàpọ̀ jáwọ́ lọ ni wọ́n kàn dé á lọ ní máa lò, wọ́n dẹ̀ sọ, wọ́n dẹ̀ bá tiwọn lọ. Tọ́rẹ̀ ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ṣé ẹ ti rí ìlú tó ń ṣiṣẹ́? Ọlọ́pàá ló dé tá a sá lọ yìí o.
Níbo?
A lọ fẹ́ ṣe protest ní Ìbàdàn, wọ́n ní ká má ṣe.
Wọ́n ní ká má ṣe é.
London la wà yìí o.
Bẹ́ẹ̀ni.
Òun la ti ń pariwo pé Nigeria must go.
Nigeria must go.
Nigeria must go.
Nigeria must fall.
We are tired of Nigeria.
Nigeria must fall.
They be killing all our people.
Nigeria must fall. No more one Nigeria. No more one Nigeria. No more one Nigeria.
Different type of drama. We are tired of that country called. We are tired of that country called. Ẹ jẹ́ ká jọ let's stay together. Let's hear this message we want to. We want to.
Ó rẹ̀ wá tì.
We want to.
Go.
We want Oduduwa. We want Oduduwa.
Now.
We want Oduduwa.
Now.
We want Oduduwa.
Now.
We are tired of Nigeria.
Yes.
We are tired of Nigeria.
Yeah.
We need to go.
We need to go.
We need to go.
Let my people go.
Look at what happened yesterday. They said their drama on the TV. The money is too much. The money said enough is enough. Enough is enough.
Okay.
And that is meaning that
The murderers, the Fulani government of Nigeria, they
Gbẹdú gbẹdú, ẹgbẹ́ fún ọkọ sọ̀rọ̀ ọ̀pẹ sọ nǹkan tí ó yá.
The Fulani government of Nigeria.
Yes.
They went, they called the protective wing of the Metropolitan Police to come over here. They came, they talked to us, and they wished us well.
That's it.
This is what they called civilization and not bastardization.
That's it.
The Location 9 government, the Nigerian government, they used to terrorizing their own citizens. They killed people like chickens. Life does not matter.
Life does not matter.
It does not matter.
Yes.
Nigerians complain of George Floyd that Black Lives Matter. Nigerian lives does not matter.
Yes.
It does not matter.
Yes.
Fulani lives, Fulani cows matters to the Fulani government far more than the normal Nigerian life.
Yes.
Enough is enough.
Enough is enough.
First it was Fasoranti's daughter. Now it is Tolulope Arotile. Who is next to go?
Who is next?
In southern Nigeria? We don't want you. We want to go our separate ways.
Let us go.
Enough is
It's enough. Enough is enough.
The police, the police, the police, they came. They talked to us in a civilized manner. You are not civilized. We want to go. Look, you see them? They are going.
They are going. They are going.
They are going.
They are going.
They've not arrested anyone.
Ẹ ṣé o.
No arrest.
Ẹ ṣé o. Ẹ wá máa lọ. Ẹ ṣé. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ wá máa lọ. Ẹ ṣé. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ wá máa lọ. Ẹ ṣé. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ wá máa lọ. Ẹ ṣé. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ wá máa lọ. Ẹ ṣé. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ wá máa lọ. Ẹ ṣé. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ lọ. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ wá máa lọ. Ẹ ṣé. Ẹ ṣé o. Ẹ.
Ṣé o, ẹ wá máa lọ. Ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ wá máa lọ. Ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ wá máa lọ. Ẹ ṣé. Nigeria must fall.
Nigeria must follow.
Nigeria must fall.
Lẹ́yìn tẹ karabọ̀ yìí.
Nigeria must fall.
Ẹ ní ẹ ìkọ̀ọ̀kan lẹ́ máa kú sẹ́.
Ẹ máa kú pátápátá.
Ẹ máa kú ní ìṣe.
Ẹ máa kú pátápátá.
Ìsàkúnkù àná ti kú.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀kọ̀ọ̀kan gbogbo yín máa kú sẹ́. Ẹ máa kú. Ọdún yìí ni gbogbo yín máa kú sẹ́. 2020. Ẹ ní mú jẹ́ gbogbo yín máa kú ní 2020. Oh yes.
Bọ́ sípò ẹ̀tọ́ rẹ̀, ìwọ ni.
Oh yes.
Yeah.
Oh yes. They killed her. They killed a 24-year-old fighter jet pilot. They killed her. The Nigerian government murdered her because she was killing all the Boko Haram in northern Nigeria. The Nigerian government, they didn't like it. So she was killed.
Òòṣà, òòṣà, ìwọ ni ìmọ́lẹ̀.
They killed her. They killed her. They killed Tolulope.
Ìwọ ni Oòduà. Ó à ń bọ̀, ẹ ní ìwò lẹ́ẹ̀mejì, àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ ni, àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ ni, ẹ ní ìwò lẹ́ẹ̀mejì. À ń build up, à ń build it up, ó ń bọ̀ lókè díẹ̀díẹ̀, ẹ ní ìwò lẹ́ẹ̀mejì, gbogbo yín pátápátá. Bọ̀ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Kàkà tó freedom come, struggle, freedom come.
Freedom come by struggle. Freedom come
The struggle, the struggle, freedom come.
Freedom come by struggle.
Freedom come, my struggle, my struggle, freedom come.
Freedom come by struggle.
Freedom. Máa sọ̀rọ̀ lọ àyìnà, èmi ò ní lè gbọ́ ẹ, máa sọ̀rọ̀ lọ, à ń gbọ́ ẹ, go ahead.
Freedom come. Freedom come by struggle. Freedom come by struggle. By struggle.
+44 7594050979. We're gonna be taking calls now. +44 7594050979. Tẹ́ bá ti pè, ẹ kàn máa sọ̀rọ̀ lọ. Tẹ́ bá ti pè, ẹ kàn máa sọ̀rọ̀ lọ. Going back, no going back, oh, no going back. Nairobi, Lanse oh, no going back. +44 HRH, ẹ pin nọ́mbà yẹn. Ẹni tó bá ti pè kó kàn máa sọ̀rọ̀ lọ kẹ́ fi bá wa dá sí i. You can call on video call as well. +44 7594050979. Tẹ́ bá ti pè, ẹ kàn máa sọ̀rọ̀ lọ. Go ahead. Ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ ṣáà máa sọ̀rọ̀ lọ. Nigeria is dead. Thank you very much. Ẹ ṣe ní pápápá káyàn lè pọ̀ kọ́kọ́ dé. Àṣẹ̀ṣẹ̀ mẹ́rẹ̀ bá nù ẹ̀. Bẹ́ẹ̀ni. Ẹni tó bá ti pè, ẹ sọ orúkọ yín ibi tẹ́ ti ń pè. Location 9. Tolúlọpẹ́. Okay, let's take the next caller. Francis, go ahead.
We will continue. We will
Gbéra ńlẹ̀, gbéra ńlẹ̀, máa sọ̀rọ̀ lọ. Ariwo pọ̀ mi, ọ̀ máa sọ̀rọ̀ lọ. Wọ́n ń gbọ́ ẹ lórí broadcast, máa sọ̀rọ̀ lọ.
Our chance now. This is the last straw.
Bàbá Èkìtì. Ẹ ń gbé Bàbá Èkìtì.
Our daughters.
Bàbá Èkìtì ń pè, ẹ ní sùúrù. Bàbá Èkìtì. Bàbá Èkìtì, ó yẹ gbéra ńlẹ̀. Ẹ gbéra ńlẹ̀, Bàbá Èkìtì. Bàbá lẹ́kìtì.
The fact that there was There was no tires.
Bàbá lẹ́kìtì.
There was the Boko Haram were
Ẹ gbéra ńlẹ̀, bàbá.
And they continue to court-martial him. We must not be silent. Look, as a Whether you are an Igbo man or a Yoruba man, are under attack.
Ó ń gbóná rẹfirẹfi. Láṣẹ Èdùmàrè. Láṣẹ Èdùmàrè.
Under attack. You need to understand that. Please, look at this young lady. Look, look at that picture.
Àṣẹ Èdùmàrè.
They killed her.
Àṣẹ Èdùmàrè.
They killed her. You must not be silent.
Àṣẹ Èdùmàrè.
If you're a Igbo
Ẹ torí àsìkò ẹ̀yà túgbẹ́ lómi, ó yẹ máa pè kíákíá kẹ́ máa dá sí i.
South must go.
Ẹ sọ orúkọ yín, bọ́lẹ̀ tí ń pè wá.
Self-determination. We can no longer be in that slave camp.
Hello, caller.
Nigeria is a slave camp.
Ok, ẹ tó bá ti pè, tá a bá ti gbọ́hùn yín, a máa gbé pẹ̀lú mi. Ó dá bàbá Èkìtì, ẹ bá.
Slave camp. Nigeria is a slave camp. Nothing works.
We want people to call +44759405 0. Ẹ lè pè pẹ̀lú video call. Ẹ bá ti pè, kẹ́ dá sí i. Ẹ gbéra ńlẹ̀.
They don't get it. Is it light you want? They don't get it. Is it airport you want? They don't get it. Is it toilet you want? They don't get it.
No going back o.
Our families, they are their own government. You are the one that will go home for your own water. You are the one that will provide security for yourself. You are the one that will provide light for yourself.
Ọ̀rẹ́ wọn ní bíbá
Èmi àti wọn náà ti rí mi.
The government does not assist you.
Wọ́n tí mọ̀ nǹkan kan hàn níwò lẹ́ẹ̀mejì. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹni tó bá ti ń pè.
So we know what to get back.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ n connect ẹ̀ mọ́ speaker. Ẹni tó ń pè, ẹ ṣe sùúrù.
We don't want. We want.
Ẹ ní sùúrù, máa connect ẹ̀ mọ́ speaker ní sẹ́, ṣe sùúrù.
Must stand. Oduduwa Republic must stand.
Ó yẹ gbéra ńlẹ̀, wọ́n ti ń gbọ́ yín.
Oduduwa Republic must stand. Hello, everybody. Hello. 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 Hello.
Ẹni tó ń pè wá kó gbóhùn sókè.
Oduduwa Republic must stand. Oduduwa Republic must stand. Oduduwa Republic must stand. Oduduwa Republic must stand. For 60 years, we have faced oppression, suppression, poverty, impoverishment,
Hello. Ok, ẹ ṣe ẹ ní sùúrù, gbogbo ẹni tó ń pè àti mọ̀ tó ń ṣe speaker wa tí kò pick.
This contraption has put down on all of us collectively. We now say, no more, no more, no more, no more,
Àmọ́ ní tètè speaker wa ò pick o.
No more,
Hello, ta ló ń sọ̀rọ̀?
No more,
Ó yẹ bá wa dá sí, wọ́n ń gbọ́ yín. Àwọn tó wà lórí thread máa gbọ́ yín. Ẹ máa bá wa sọ̀rọ̀ lọ.
No more, no more, no more, no more, no more, no more.
Ẹ ṣé gan ni o. À ń gbọ́ yín. Ẹ máa sọ̀rọ̀ lọ, àti ń gbọ́ yín. Ariwo pọ̀, ẹ máa sọ̀rọ̀ lọ, à ń gbọ́ yín. Oòduà must.
President wa o.
Àṣẹ Èdùmàrè, ẹ ṣé gan ni. Ẹja tó fẹ́ lómi láyè. Ẹ máa pè +447594050979. Ẹ máa pè, ẹ máa pè wọlé. Àfẹ́gbọ́hùn gbogbo yín. Ẹ máa pè wọlé. Òṣàtọ́lá, Òṣàtọ́lá, wọn ní ò pè wọlé.
They are out. So we
Ẹ jẹ́ àgbé caller, ẹ má bínú, call ń jálura wọn ni.
We have every right, particularly as we like to say that we are part of the British, whatever you call. If the British can give themselves,
Ẹ ní sùúrù kí call yẹn fi.
Why are we being denied the right for self-determination?
Hello, caller.
Why are we being denied the right to self-determination?
Ẹ gbéra ńlẹ̀, orúkọ yín, bọ̀lẹ̀ tí ń pè.
Our turn. We
A wà níwájú embassy báyìí, gbéra ńlẹ̀.
Our right. We must call out.
Ẹ má bínú, line yẹn ó ń.
We are instructing governors, all our to now begin to work on getting
Àṣẹ Èdùmàrè. Àṣẹ Èdùmàrè ẹ. Àṣẹ Èdùmàrè, ẹ ṣé gan. Ẹ màmá mi tó dáa ẹ.
We need a referendum and we are not going to rest until we get
Ẹ gbéra. Àṣẹ Èdùmàrè. Nigeria must fall. Nigeria must fall.
Let me say this. What is good for the goose is also good for the gander.
Sunkún lórí social media fún ebi.
We want to break out of Europe. Then we
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Ó jẹ́ kó rí bẹ́ẹ̀.
Break out of that Nigeria. We want to break out of location 9. We want to
Ìyà yẹn pọ̀, ó tó gẹ́.
We want to break out of location 9.
Ìyà yẹn.
We want to break out of location
Ìyá ee, à ń gbọ́ yín, ẹ máa gbéra lẹ̀, mummy wa láti Canada, à ń gbọ́ yín.
Location 9 is killing us. Look, it's killing our daughter. It's killing our children.
Káàárọ̀, ẹ kú iṣẹ́ o.
À ń gbọ́ yín kétékété.
Ẹ kú iṣẹ́ o.
Àwa nìyẹn.
Wọ́n rò pé Nàìjíríà la wà, wọ́n lọ pọlọ́pàá.
Ẹ ọlọ́pọ̀lọpàá kò ní dá fún gbogbo wọn, ọlọ́pọ̀lọpàá fún wa. Ẹ wọ́n rò pé Nàìjíríà la wà, ọlọ́pọ̀lọpàá.
Fún wọn. Ẹ wọ́n lọ pọlọ́pàá. Kò ní dá fún wọn látòrí president lórí ẹni tó
Gbogbo wọn pátápátá já.
Ẹ kú iṣẹ́.
Ọ̀nà sójà ọ̀nà. Ẹ ṣé gan.
People are tuning in and
Ẹ ṣé gan ni mà láti Canada, ẹ ṣé gan.
Ṣíṣe ni ló
Ó ti ṣeé ṣe. Ẹja tí fẹ́ lómi láyé. Ẹ ṣé gan, mummy wa láti Canada. Ẹja tí pé pẹ̀lú mi tó ń pè wọlé afẹ́kẹ́ yìí náà máa bá wa dá sí i. Ẹgbẹ́ra lẹ̀, orúkọ yín.
Ẹ jẹ́ kó ṣe ojú kọ́ bá gbé fóbìnrin, kọ́ bá gbé fóbìnrin, kóbìnrin náà bá kọ́ bá mú Nàìjà dáadáa, kọ́ bá ṣépè fún Nàìjà.
A máa ṣépè fún, a máa ṣépè. Ẹ ṣé gan ni.
Ẹni kọ́ gbé mẹ́gàfóònù fóbìnrin.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Thank you very much. Ẹja +447594050979. Ẹ máa pè wọlé. Tẹ́ bá ti ń pè, ẹ máa sọ bí tẹ́ ti ń pè àtorúkọ yín. Ẹ gbéra ńlẹ̀, ẹ gbéra ńlẹ̀, ẹ máa sọ̀rọ̀ lọ, èmi ò ní lè gbọ́ yín. Ẹ máa sọ̀rọ̀ lọ, I'm very fine.
We are supporting your protest from all walks of life.
Thank you very much.
And we appreciate the great work you guys are doing. In as much as I cannot be there to protest, I am equally sharing your.
Thank you very much. Ẹ máa share, a ní láti rí 1K view lénìí. Tá a bá ti rí 1K view.
To make sure that the whole awareness is taken to the embassy and to Nigerian government to do something about it.
Thank you very much. Thank you very much. Bẹ́ẹ̀ni.
This is Engineer Opanuga.
Ah, Engineer Ọ̀pánuga, ẹ má bínú, àwọn ọ̀pá ilẹ̀ ń pè ẹ̀rọ kan ti upgrade fóònù wa.
Engineer Opanuga speaking, yes.
Ó yá, engineer.
You know, I've been supporting I know is right.
Ọ̀nà sójà. Ọ̀nà sójà. Ẹ ṣé gan, engineer.
Is right.
Thank you very much.
You have done the right thing by taking the protest to the embassy.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan ni.
As a Bring an awareness.
Ọ̀nà sójà. Ọ̀nà sójà. Ọ̀nà sójà. Ọ̀nà sójà. Mummy wa láti Dublin, ẹgbẹ́ra ńlẹ̀, à ń gbọ́ yín kétékété.
Orúkọ mo láti pàṣẹ o. Ẹ ṣe gan kú iṣẹ́ o, inú mi ń dùn bí mo ṣe ń rí yín.
Ọ̀nà sójà. Ọ̀nà sójà.
Ọwọ́ Ọlọ́run wà.
Ọ̀nà sójà.
Gbogbo àwọn jẹgúdújẹrá.
Ọ̀nà sójà.
Sí yìí.
Ọ̀nà sójà.
Ẹ ṣe mo kú iṣẹ́.
Ọ̀nà sójà.
Pẹ̀lú yín o, ẹ ṣe gan.
Ọ̀nà sójà. Ọ̀nà sójà. Ọ̀nà sójà. Ọ̀nà sójà. Ẹ máa pè, ẹ máa pè já pé Bàbá Paul padà ní Cambodia, +4475. Gbogbo yín lẹ ní ètò. Ẹ wà ń lé ní, ẹ wà ní outside Nigeria ní, ẹ wà ní inside Nigeria ní, ẹ máa pè +447594050979. Bàbá Paul, ẹ̀yin là ń pè padà. Ẹ gbéra ńlẹ̀ kíákíá, ẹ gbéra ńlẹ̀. Ẹ máa pín, ẹ máa pín ètò, ẹ máa pín, ẹ máa pín. Okay. +447594050979. That is the number to call. When you are not in line, please call me. Okay? I will definitely do that. Oh no, soldier. Nigeria must fall. Ó yá, ó yá, ẹgbẹ́ wa kèmí náà. Ẹ̀yà kèmí náà sọ̀rọ̀.
Sọ̀rọ̀ díẹ̀, sọ̀rọ̀ díẹ̀.
A ní à ń bọ̀. Èwo la máa tẹ̀ ṣé lè just simply turn it off. Ẹni sùúrù. So just ẹ kàn máa gbé call ẹ̀ kẹ́ máa bá wọn sọ̀rọ̀.
Ó yá, ẹgbẹ́ra lẹ̀, ẹgbẹ́ra lẹ̀, wọ́n gbọ́ yín.
Thank you very much for everyone for making it down. We are here to make history.
Yes.
We have started today.
Ó yá, gbéra lẹ̀, gbéra lẹ̀, gbéra lẹ̀.
Yes.
We We have started the history from today. Yes. We have started the history from today. Yes. Nigeria must fall. Nigeria must fall. Our children must not take this battle now. We will be the one to finish this battle.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
We are not going to Next generation.
Àṣẹ, àṣẹ. Àṣẹ.
We will not allow our children to go through what we have
Àṣẹ. Àṣẹ, ṣeun. Ẹ ṣeun.
Allow our children to go through what we have gone through. Nigeria must
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ jẹ́ tó fẹ́ lómi láàyè. Ẹ ṣeun, ẹ ṣe, ẹ jẹ́ fẹ́ lómi láàyè. Ẹ káàbọ̀.
Enough is enough.
Èèyàn kan sọ pé ó pè mí láti Oman. Audio yẹn a máa tẹ̀ ní sí. Ó ní òun sọmọ ọ̀dọ̀ ní Oman ni. Ó ní tí wọ́n bá yàgbẹ́, òun ló máa lọ flush ẹ̀. Ó ní ká bá wọ toilet, òun ló máa lọ flush ẹ̀.
Hello.
Àwa dẹni tí kò Àwa fi sọ fún wa pé we are going to do it peacefully.
Ẹ gbéra ńlẹ̀, gbéra ńlẹ̀.
But all options on the table. We are going to remain peaceful. But all options on the table. Yoruba has been in existence for more than 10,000 years. Enough is enough. Enough is enough. Enough is enough.
Ẹ ṣé o, ẹ ṣeun.
Down. A gbọ́dọ̀ sọ pé ó sú wa.
Ó yá, ẹ gbéra ńlẹ̀.
A gbọ́dọ̀ sọ pé
Ó yá, wọlé, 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 gbéra ńlẹ̀.
Wájú là ń lọ.
A fi sọ fún Málà pé wọ́n máa fún wa ní àwọn ọmọ máa ṣerú lọ́ndà wọn.
Ó yá, gbéra ńlẹ̀, gbéra ńlẹ̀.
Fún wa, à ń sọ pé àwọn ọmọ náà nílé, bóyá wọ́n wà l'Amẹ́ríkà, bóyá wọ́n wà ní UK ní àwọn
Ẹjọba gbé megaphone fóbìnrin.
Hand over.
Bá gbé megaphone fóbìnrin.
Ó yá, ó yá.
Hand over fọmọ tí yín.
Megaphone. Ẹ bẹ́ẹ̀ ni, ẹ bá ó yá.
Ọ̀kan tó ń jẹ́ Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni.
Proud ní Nàìjíríà.
Kókì.
A ní go into detail. Àmọ́ ọmọ wa tẹ́ ẹ pa, òkú ẹ̀ kò tí ì lọ. Òkú ẹ̀ ò tí ì lọ.
Àìná, gbéra ńlẹ̀, ó yá.
Pátápátá ní òkú ẹ̀ máa pa kó tó kúrò ní.
Amen.
Gbogbo yín pátápátá ní òkú ẹ̀ máa pa kó tó kúrò ní. Àtàwọn tó lọ́wọ́ sí o, àtàwọn tó kàn fi yín.
Àtàwọn cabals.
Gbogbo yín pátápátá. Àwa ń sọ fún yín pé à ń bẹ̀ yín nísìn, à ń fún yín ní time. Gbogbo ẹ̀ tí politician Yorùbá, à ń sọ fún yín pé a fẹ́ ṣe kínní peacefully.
Ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè.
A fẹ́ ṣe peacefully. Ẹ sọ fún ìjọba Nàìjíríà pé ó sú wa. Gbogbo àwọn
Ẹ ṣe, ẹ ṣe, ẹjá tó fẹ́ lómi láàyè.
Gbogbo àwọn bàbá wa.
Ẹ ṣe, ẹjá fẹ́ lómi láàyè. Ẹ ṣe, owó dàbọ̀.
Gbogbo àwọn àwa gan ta fẹ́ lọ́lé, kò sí nǹkan tó ń jẹ́ ilé. Àwa fi yẹ yín pé tí o ò bá dá sí nísìn, òun sọ pé àwọn ọmọ ẹ ló máa gbé ìjà yẹn.
Ó yá, gbéra ńlẹ̀, gbéra ńlẹ̀.
Àwọn ò lè fẹ́ gbé ìjà yẹn fún àwọn ọmọ wa.
Location 9.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn màmá wa tó tẹ̀lé wa. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Gbogbo àwa tá à ń ṣiṣẹ́ yìí, ẹ à ń ṣiṣẹ́ fún yín ni. Gbogbo àwa tá à ń ṣiṣẹ́ yìí, à ń sọ fún yín pé ìlú yìí tí ẹ̀ ń wọ̀ yìí, tẹ́ bá wọ embassy tẹ́ ń wọ̀ yìí, Mala ló head immigration wọn. Tẹ́ bá wọ Nigerian port, Mala ló head immigration wọn. Tẹ́ bá Àwọn kó pounds lọ sílé, Mala wọ́n jókòó sílé.
Ó yá, gbéra ńlẹ̀, gbéra ńlẹ̀, gbéra ńlẹ̀.
Àwọn jókòó máa ṣe.
Ó jókòó sí ó wá ń ṣe owó.
Ẹ ṣeun, o ṣe, ó yá, ó yá, kọ́mọ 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 kọ́mọ, ẹ fún wa message kíákíá. Bẹ́ẹ̀ ni, lágbára Elédùmarè.
Ó wá ń decide iye tó máa ṣe fún wọn.
Bẹ́ẹ̀ ni, olè àtàwọn apààyàn, apààyàn ní gbogbo wọn, apààyàn.
Nigeria must. Nigeria must.
Ẹ ṣe, ẹ ṣeun, ẹ ṣeun yà wá.
Odùduwà must rise.
Odùduwà must.
Ẹ ṣeun.
Odùduwà must.
Ẹ ṣeun.
Wọ́n rò pé bàbá Awólọ́wọ̀ sùn ni. Wọ́n rò pé bàbá yẹn ti sùn ni.
Odùduwà now. We want it now.
Ó sì wà nílé ayé.
Now.
Kò tí ì lọ.
Samson Akínọlá, pè sórí nọ́mbà mìíràn. Samson Akínọlá, ẹ pè sórí nọ́mbà wa tó wà lójú ẹ̀rọ. Ẹ ṣe.
Awólọ́wọ̀ ló ń sọ fún yín pé òun ò tí ì lọ.
Ó tí ì lọ.
Tóun fẹ́ ṣe àmàdì níbẹ̀. Ìgbà yẹn lòun máa wá sùn. Wọ́n rò pé Awólọ́wọ̀ sùn ni. Kò sùn.
Kò sùn.
Wọ́n rò pé Oòduà sùn ni. Kò sùn. A máa bẹ gbogbo àwọn alálẹ̀. A máa lo Báíbù. A máa lo Quran. Gbogbo nta bá mọ̀ pátápátá la máa fi sọ fún yín pé Nigeria will, Nigeria must. When we say we are not be Nigeria anymore, wọ́n rò pàǹtẹ̀rẹ̀ ni. Wọ́n ń sọ pé, ah, ó dà pé bọ̀bọ̀ yìí, ó dà pé nǹkan mi ti wọ́n máa rẹ̀.
No more Nigeria.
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 Ẹ gbéra ńlẹ̀.
Amalgamation of Nigeria finish in 2016.
Ó ti finish already.
Why are they still forcing us together?
That's it.
Nígbà tí 100 years yẹn ti pé.
That's it.
Why are we still together? Why are they still forcing us?
Bẹ́ẹ̀ni.
Please help us ask that question.
No problem.
Ẹ wá béèrè lọ́wọ́ wọn.
Àbèrè, ẹ ṣé gan ni. Thank you.
Wípé amalgamation 100 years ti pé. Why are we still together?
No more Nigeria. Enough is enough. Ẹ ṣé gan ni. Thank you very much. +44 7594050979.
Election in Nigeria.
No election in Nigeria.
No more election in Nigeria.
No more election in 2023.
No more election in Nigeria.
No more election in Nigeria.
Enough is enough.
Enough is enough.
Enough is enough.
Enough is enough.
Nigeria fall.
Nigeria is a fraud.
Oduduwa now.
Oduduwa now.
Oduduwa now.
Oduduwa now.
Oduduwa Republic now.
Oduduwa Republic now. Oduduwa Republic now.
Oduduwa Republic now.
Oduduwa Republic now.
No more Nigeria.
No more Nigeria.
No more Nigeria.
No more Nigeria.
Nigeria is a fraud.
Nigeria is a fraud. Ẹgbẹ́ra ńlẹ̀.
Is a fraud.
Ẹgbẹ́ra ńlẹ̀. Àwa nìyẹn. Orúkọ yín, bó lẹ ti ń pè wá? Thank you very much. Àṣẹ Èdùmàrè. Àṣẹ Èdùmàrè.
Ẹni tó bá ní kò ní ṣe é ṣe bá ní gbogbo àríkọ́.
Àṣẹ Èdùmàrè.
Òun la máa fi wẹ̀ o.
Nigeria must break.
100 years of our contraction has expired 2014. So we are free to go our separate ways. We can't keep saying Nigeria when they are killing
Ẹ ṣé gan ni.
They are raping women, killing the youth. Where is the future? So it is now or never. We must break out of
We must break out of Nigeria. Thank you very much. Thank you very much. Thank you. Thank you. +44 7594050979. Ẹ ṣé gan, caller. Anybody can still call. The line is still open. Enough is enough. Tolúlọpẹ́, you killed her. You killed Tolúlọpẹ́. Ẹgbẹ́ra ńlẹ̀, caller. Hello, caller. Ẹgbẹ́ra ńlẹ̀, orúkọ yín, bọ́lẹ̀ tí ń pè. Orúkọ yín, bọ́lẹ̀ tí ń pè wá. Ẹgbẹ́ra ńlẹ̀, à ń gbọ́ yín, ẹ ṣe kíákíá. Ẹgbẹ́ra ńlẹ̀. À ń gbọ́ yín, ẹgbẹ́ra ńlẹ̀, à ń gbọ́ yín, ẹgbẹ́ra ńlẹ̀. A ti gbọ́ yín sẹ́, go ahead, go ahead. Ẹ̀yẹ́ máa sọ̀rọ̀ yín lọ, ẹ má worry, ẹ máa sọ yín lọ, tọ̀rọ̀ yín lọ, à ń gbọ́. Line yẹn ń crack a little bit. Line yẹn ń crack. Give us. I say. Baba Paul, I'm calling you back. We must hit 1K view. Go ahead, continue to share. Ẹgbẹ́ralẹ̀, Baba Paul. Ẹgbẹ́ralẹ̀. Thank you. Thank you. Àṣẹ Èdùmàrè. Àṣẹ Èdùmàrè. Àṣẹ Èdùmàrè. Àṣẹ Èdùmàrè. Àṣẹ Èdùmàrè. Àṣẹ Èdùmàrè. Thank you very much. +4475. A fẹ́ lọ sórí Instagram, ẹ má ti pè wá ká lè gbé message yẹn lọ sórí Instagram. Ẹ ṣe sùúrù, ẹ̀yin tẹ́ ń pè wá, ẹ má ti pè ní sẹ́jọ́. Kọ̀ fóònù tí máa fi lọ sórí Instagram náà lélẹ́yìí. Give us.
What do we need? Freedom. What do we need?
Freedom.
What do we need?
Freedom.
What do we need?
Free now.
What do we need What do we need?
Freedom.
What do we need?
Freedom.
What do we need?
Now.
What do we need?
Freedom.
What do we need?
Right now.
What do we need?